أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Dúró, má jẹ́ ọmọ ọ̀la àwọ̀, má jẹ́ àwọ̀. أعوذ بالله من الشيطان الرجيم. Ọ̀ya. Àní ọmọ ṣe àwọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
O tún wá ṣàwùsù dáadáa bí ẹni tó fẹ́ jáná sí. Àwa sáré ṣe pìpìpì.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọ̀pá sí mbẹ̀.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله الذي هدانا لهذا.
الحمد لله الذي هدانا لهذا.
وما كنا لنهتدي.
وما كنا لنهتدي.
Tọ́ba ní لنهتدي kò sí tí kò sí tọ́wọ́ débẹ̀.
وما كنا لنهتدي.
لولا أن هدانا الله. Má ti bẹ̀rù لولا.
لولا أن هدانا الله.
الحمد لله الذي هدانا لهذا.
الحمد لله الذي هدانا لهذا.
Ẹ jama ẹni alhamdulilayi.
الحمد لله الذي هدانا لهذا.
Alkuranu alhamdulilayi, adúpẹ́ fún wọn Ọlọ́run.
الذي هدانا لهذا.
Ọba tó Fèmí àti wọ́n mọ̀nà tá a lè dúró báyìí tí làákàyè wá ń function lórí pé n fẹ́ gbọ́ kí lọ́wọ́ ọba wí.
الحمد لله الذي هدانا لهذا.
Ìwọ Ọlọ́run, adúpẹ́ fún ọ tó fi wá mọ̀nà báyìí. Abẹ́lẹ́kẹ́ bí ọba fi wá mọ̀nà á wà ní òǹranù lọ́hùn làwa náà wà ògbógbó díẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan á sì máa mú á wà á sí bá ń ṣe nǹkan rí ni torí pé Ọlọ́run ọ̀fọ̀ nà mọ̀ wọ́n nǹkan rí làwọn ò pè. Alhamdulilayi.
الحمد لله الذي هدانا لهذا. الحمد لله الذي هدانا لهذا.
Adúpẹ́ fún Ọlọ́run tó fi mọ̀nà sójú ọ̀nà tá a wà ń bẹ̀ yìí. Bọ́ ọba tó bá pé ìdílé eléégún la ti jáde, táwa náà bá gbéégún inú wọ́n sì máa dùn. Bọ́ bá ti pé ìdílé ẹlẹ́bọ la ti jáde, bá a bá ń gbẹ́bọ inú wọ́n sì máa dùn. Bọ́ bá ti pé méjì ró ni wá, àwọn náà gbógun kì í tá máa fà nú ẹ̀ wọ́n máa fà á tí ó máa lo òkè. Àṣírí ni gbogbo ẹ̀, oògùn kọ́ ní fi ń gùn báwọn. Ní a bá ti wọṣọ ẹ̀kú wọn tán, wọ́n ti rán aṣọ òun níran pé wọ́n bá ti ń fà bí bá ti ń ga sí aṣọ wọn ò ní tán lẹ̀. Ìkankan ni wọ́n Ọlọ́run ó kọ àwọn kèfèrí.
الحمد لله الذي هدانا لهذا.
Adúgbò fún Ọlọ́run tó fi wá mọ̀nà sí ètò ọ̀fà wa mọ̀nà sí àjókòó afẹ́ gbọ́ Kùránì, àárín kí à ń gbọ́ Kùránì, ọmọ wa ń ké Kùránì, Kùránì ń bẹ nínú létà ń gbé ìjókòó wa ìjókòó Àlùkùránì. Ọlọ́run àdúgbò tó fi wá mọ̀nà báyìí.
وما كنا لنهتدي.
Àbá ti jẹ́ ni ajẹ́gbọ̀nbí, àbá ti jẹ́ ni ọ́ mọ̀nà.
لولا أن هدانا
لولا
أن هدانا الله.
لولا أن هدانا الله لقد جاءت رسل ربنا بالحق ونودوا أن تلكم الجنة أورثتموها بما كنتم تعملون. Ibi ó parí sínú. وما كنا لنهتدي.
وما كنا لنهتدي.
Àbá ti jẹ́ ni ó mọ̀nà, àbá ti jẹ́ ní tí ó máa gbọ́ kuranu, àbá ti jẹ́ ní tí ó máa ké kuranu, àbá ti jẹ́ ní tí ó máa rùkú fún wọ Ọlọ́run, àbá ti jẹ́ ní tí ó máa sùjúdù fún wọ Ọlọ́run, àbá ti jẹ́ ní tí ó máa dúpẹ́ fún wọ Ọlọ́run, àbá ti jẹ́ ní tí ó máa mọrírì wọ Ọlọ́run, àbá ti jẹ́ ní tí ó máa dákọ̀ wọ Ọlọ́run, àbá ti jẹ́ ní tí ó máa yìn wọ Ọlọ́run.
لولا أن هدانا الله وما كنا لنهتدي.
Ààrẹ ní ké kuranu, ààrẹ ní ké.
لولا أن هدانا الله.
Lawla an hadana Allah, bí o bá ṣe wọ Ọlọ́run tó fi wá mọ̀nà, àwa náà bá ti mà àfẹ́lẹ́kẹ́ àti bá a bá ń jí tá a bá kírun táwọn yẹ kẹ́dọ̀ dúpẹ́ bí Ọlọ́run, mo dúpẹ́ tó fi mí mọ̀nà o. Ẹni tí ò kírun ni Ọlọ́run ni ó fi mọ̀nà, ẹni tí ò ṣe dáadáa ni Ọlọ́run ni ó fi mọ̀nà, ẹni tí ò ní rere lẹ́sẹ̀ ni Ọlọ́run ni ó fi mọ̀nà, ẹni tí ń sáré kí tọmọnìkejì ó bàjẹ́ ni Ọlọ́run ni ó fi mọ̀nà, ẹni tí ń sáré kí tọmọnìkejì ó dàrú ni Ọlọ́run ni ó fi mọ̀nà. Lawla
وما كنا لنهتدي لولا أن هدانا الله.
ẹ ké kuranu ni. Bóyá àwọn bíríkìlà lọ́pọ̀ ní.
وما كنا لنهتدي لولا أن هدانا الله.
Lawla an hadana Allah, bí o bá ṣe wọ Ọlọ́run tó fi á mọ̀nà, rádaràda táwọn kan ṣe làwọn náà máa ṣe, àwa náà ó sì máa sọ pé à ń ṣe nǹkan rẹ̀, àmọ́ wọ́n lọ́run ọwọ́ àfàwà mọ̀nà àdáńtọ́ ń fẹ́ mọ̀ yàtọ̀ sí ń tọ́ fẹ́.
وما كنا لنهتدي لولا أن هدانا الله.
La ilaha illallah.
وما كنا لنهتدي لولا أن هدانا الله.
Kí lè fẹ́ bọ́lá lẹ́yìn? Ẹ gbọ́rọ̀ àwọn ọba kan Nábì Yusufu.
عليه الصلاة والسلام.
Ẹ sì wí fún Nábì Yusufu dáadáa.
عليه الصلاة والسلام.
A sì ṣàdúrà pé ààrẹ ṣe kí ni ó di 10. Ọlọ́run wọ́n sábà wa kẹ́ Lukmanu Ọ̀kí.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ bàbá rẹ̀, Ọlọ́run bá wa kẹ́ òun náà, Ọlọ́run bá wa kẹ́ àbúrò rẹ̀ tó lọ lẹ́nu jẹ́ mẹ́ta yìí.
آمين.
Lukman náà ti lọ jọyìn wọn ní tẹ́ ń bẹ ní tẹ́nísì, gbogbo ìjẹ́ àrùn ìjẹjẹ àjọ ń bẹ nínú ilé báyìí, Lukman ti dára tẹ́. Níjọ́ kan làwọn náà jọyìn wọn. Fàyàzà.
فيا هذا سترحل عن قريب.
Afa ni mo pè wọ́n tó ń wò mí tí n bá sọ̀rọ̀ yìí. Sàtàrà à ń kẹrì bí ẹ̀rí sàtàrà hàlọ́ à ń kẹrì bí ìwọ náà orin ìrìn àjò orí èyí tí Lukman rìn ní láìpẹ́.
إلى قوم كلامهم سكوت.
Níbo lọ́wọ́ arìnrìn àjò náà lọ? Ila qaumin, ìwọ náà lọ́dọ̀ àwọn ìjọ kan tó ṣe pé kalamuhum sukutu, ọ̀rọ̀ wọn ní ìdákẹ́ wọn, ìdákẹ́ wọn ìlọ̀rọ̀ wọn.
فيا هذا سترحل عن قريب.
Bẹ́ẹ̀ bá dé tẹ́lifí sábà ní salamullahi alaykum, ẹnìkan ní dáyé lóhùn, wọ́n sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
فيا هذا سترحل عن قريب.
Ọmọ ìyá mi, ìwọ náà lọ jọyìn wọn láìpẹ́.
إلى قوم كلامهم سكوت.
Ẹ sì wí bẹ́ẹ̀.
إلى قوم كلامهم سكوت.
Ila qaumin kalamuhum sukutu.
إلى قوم كلامهم سكوت.
Sukutu ni wọ́n kọ kalẹ̀. Ọlọ́jọ́yìn wọn, àwọn tó fi pé dákẹ́ wọn lọ́rọ̀ wọn, ọ̀rọ̀ wọn ni dákẹ́ wọn. Níbo ni ọkà ọmọ Lukmanu Kí pàdé ikú tiẹ̀ lórí ọ̀kadà. Nbọ ló ti pàdé tiẹ̀? Nbọ ló ti pàdé tiẹ̀? Ọmọ Musa, nbọ ni mo ti pàdé tèmi? Nísìnyí àwọn ó di jẹta, ó di jẹni táwọn Alájì, ó di jẹni táwọn Alájì kú, ó di jẹ àwọn táwọn Alájì kú. Ẹlòmíì ò tún ní mà pé èèyàn ti kú, yóò tún máa pẹ́ ní tó bá mọ ẹjọ́ fún wa nọ́mbà àwọn Alájì àfẹsẹ̀ wedding àwọn ló wù àmúga wọ́n ti ọ̀sẹ̀ kẹrin ní tí wọ́n ti kú. La ilaha illallah. Fàyà sàmásùn àfà.
فيا هذا سترحل عن قريب.
Fàyà satarhalu an qaribin.
فيا هذا سترحل عن قريب.
Ila qaumin.
إلى قوم كلامهم سكوت.
Ẹ̀rí báwọn. Ìwọ náà wà lọ jọyìn wọn. Wọ́n bẹ́ ń ká wa àwọn tá a sin síkà. Bẹ́ẹ̀ bá kàn wọ́n pé Aláàjì. À ń bọ̀ wá pè wọ́n náà bẹ́ẹ̀ tó ní dáhùn. Bókù bá kú tọmọ olókù bá kétò ìyá mi ooo kò ní dáhùn. Wọ́n ń bọ̀ wá pè òun náà bẹ́ẹ̀ tí ò ní dáhùn.
فيا هذا سترحل عن قريب.
Àǹfààní kò pẹ́ mọ́ ọba àlò kó o lo 1000 ọdún ó kù.
إلى قوم كلامهم سكوت.
Ọmọ ọdún mélòó ló gún àmọ̀ kí ọmọ kékeré àbúrò lẹ́yìn wa tó jìnnà. Bó bá rí mi yóò máa dì má mi ni, yóò máa dì má mi ni. Ẹ̀fà àlùbáríkà yín ràn mí, alájẹ ẹ̀fà àlùbáríkà yín ràn mí. Àṣeyọ kú làyè sin wa.
فيا هذا سترحل عن قريب.
Àwọn ọmọ ló kéré yìí, ó dà wọ́n lẹ̀ fọlọ́run.
فيا هذا سترحل عن قريب.
Tí kálukú ò tó lẹ́rù kátó wá pé ìwọ kọ́ mọ kó mẹ́ta nú ọmọ Lúkú tá a la fẹ́ kó fún. Ọwọ́ kù sọ́dọ̀ Ọlọ́run. Ìwọ Ọlọ́run orúkọ méke ni tó fi pè sọ́dọ̀ mọ́sàtí káwọn ọmọ rẹ̀ yáyé wọn dáa ju ti bàbá wọn lọ.
إلى قوم كلامهم سكوت.
Afẹ́lẹ́kẹ́ jẹ́ ń gbẹ ní ti ń tajà, jẹ́ ń gbẹ ní ti ń tajà. Ilé rẹ̀ sì ń bẹ́lẹ́gbẹ́ ọ̀dọ̀ mi, ibi mọ́kọ́lé sì ń ilé tiẹ̀ ní ó jìnnà síbẹ̀, kọ́dọ̀ ó ṣẹ̀ṣẹ̀ kan lé ẹ̀ ni. Ọlọ́run wo ń gbà tí ń kà pé ó ní gbé bẹ́ẹ̀. Owó ọ̀rà páànù, ọ̀rà gbogbo ẹ̀, ọ̀rà pákó, Ọlọ́run pé ẹ̀ ó ní gbé bẹ́ẹ̀. Ń bẹ nínú wa yìí náà níṣẹ́ tọ́ra lẹ̀ níṣẹ́ kó sì ní kọ́.
أتنسى أن أمسك لا يعود.
Ọmọ ìyá mi ọgbàgbé ni pé àná rẹ tọ́ lọ́hùn kò ní padà wá mọ́.
ويومك لا بدوم عليك فاعلم.
Òní tó o sì ń lò yìí ò ní máa wá lọ bẹ́ẹ̀ lọ́ọ́ mà, òní náà ó tún di àná.
أتنسى أن شارخك تولى.
Ọmọ.
وبعد طلوع الصبح سوف يظلم.
Irun eré rẹ tó dúdú kirikiri, irùngbọ̀n rẹ tó dúdú dáadáa ni ń bọ̀ wá funfun.
أتنسى أن الذنب الذي ارتكبت.
Ìjọba wù ọ́ máa dá lára.
لمكتوب عليه سوف تندم.
Afẹ́lẹ́kẹ́ ọmọ yìí kò ní dáa fún ọ, ìwọ òtútù bẹ̀rẹ̀ kò nílẹ̀. Musa kọ́hún, Ọlọ́run ó bùn ọ lálùbáríkà, ayé rí ọ̀dà. Àwọn méjèèjì lọ́lọ́run ní nǹkan sí, Ọlọ́run ní nǹkan sí pẹ̀lú àwọn méjèèjì. Eléyìí ibú ìwọ náà òtútù bẹ̀rẹ̀ èkó máa lẹ̀ ipa àwọn ọkọ àmà fa Ọlọ́run lọ́wọ́, ó ní tí ẹ gbà lọ́dọ̀ Ọlọ́run. Rasakinu, mo ti wí bẹ́ẹ̀, mo ní ìwọ ló ṣiṣẹ́ yìí, Ọlọ́run ó jọ dáa fún ọ, ọ dàgbà, ìwọ náà rẹ̀ mi ṣe bẹ́ẹ̀ fún ọ, òun náà ní tí ó sì tọ́lọ́mù ó sì pẹ̀lú ẹ̀.
أتنسى أن الذنب الذي ارتكبت.
Oní fòfòm fòm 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 fòm, ó ní tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run.
أتنسى أن الذنب الذي ارتكبت.
Èyí tó sì fi bí kíní Ingilíṣì sí tí wọ́n jẹ́ gbìn ìgbìn tó sì mọ̀ pàṣẹ wá sí lọ́wọ́, òun náà ní tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run tó bí ọ̀tọ̀rọ̀ jẹgbẹ̀yìn ayé ni.
أتنسى أن الذنب الذي ارتكبت.
Wọ́n bá tọ́jú ọmọ ni.
أتنسى أن الذنب الذي ارتكبت.
Aṣọ tẹ́nìkan ọ̀wọ̀ mọ́ ni wọ́n gbé fóun ní ọmọ wa háyọ̀nù ẹ̀.
أتنسى.
Alóhùn ṣẹ̀ṣẹ̀ gbá ni. Yóò pé òun ṣẹ̀ṣẹ̀ gbá ni. Afẹ́ ẹlẹ́kẹ́ Ọlọ́run ò sí nǹkan sí. Ẹ̀dá ní ọ̀fọwọ́ rẹ̀ fa bó ti ṣe lọ ayé. Èyí tèmi fọwọ́ ara mi fà nílò lọ́wọ́ yìí. Ọmọ tá a mú lọ ọ̀dọ̀ bíríkìlà tó kọ́ṣẹ́ tó yanjú, irú àwọn Amadu alátàárí nítọ́fọwọ́ rẹ̀ fà nílò lọ́wọ́ yìí. Bí ìyàwó rẹ̀ bá lóyún, òun náà ó ti mọ bí owó ń bẹ, yóò lọ bí iṣẹ́, yóò ṣe gbogbo ẹ̀. Wọ́n ti kọ́lé tara wọn, nítọ́fọwọ́ rẹ̀ fà nù. Èyí tí èsì ń mú gbó kí ìgbé ọgbọ̀n ọwọ́ rẹ̀ gbó lẹ́yìn búlọ́ọ̀kù. Òun náà ní tí ń fọwọ́ rẹ̀ fà.
أتنسى أن الذنب الذي ارتكبت لمكتوب عليه سوف تندم. أتنسى.
Gbogbo wa láṣọ àbámà, irú àbámà kálukú ní ọ̀wà yàtọ̀. Àbámà ẹlòmíì ni pé Ọlọ́run ní ìmọ̀ pé mi ti pàdé rẹ pẹ̀lú dáadáa ni, ìbá ṣe jù báyìí rẹ Ọlọ́run, àbámà kanu. Ẹlòmíì ó sì ké tó òun sàárè pé yéé bóun ó ti jìyà ìyàlìkí àmì ètò tí mo sàárè lòun sáàfù lọ́wọ́ yìí. Òun àwa mọ̀ pé báyìí ni àbámọ̀ tiẹ̀ náà nù.
أتنسى أن الذنب الذي ارتكبت.
Ẹni tí ń kí wákàtí márùn-ún ẹ̀rù ń bà á pé wọ́n Ọlọ́run ló tún ṣàdúrà jẹ́ ọjọ́ tàwọn ẹni rẹ o, jẹ́ ọjọ́ tàwọn ẹni rẹ Ọlọ́run mọ́dàlú mi láyà o. Ẹni tí ò wá kí irú àdúrà wo lòun ó sì ṣé wàá pé wọ́n Ọlọ́run báyé òun jẹ́ o bó ti bá ti ṣètánì jẹ.
أتنسى أن الذنب الذي ارتكبت.
Inú mi dùn bẹ́ẹ̀ ti dákẹ́ díẹ̀ ní ẹ ṣeun.
لمكتوب عليه سوف تندم. أتنسى أن قوتك تصدت وتصنع ضعفة على أنت تعلم.
Ṣúgà mélòó ló fi sẹ́kọ̀ọ́ rẹ̀ nígbà tó fẹ́ sí ni?
أكرمكم الله.
Ṣúgà mélòó?
Ẹyọ kan náà ni sà.
Ṣúgà ẹyọ kan ló fi sẹ́kọ̀ọ́ ìní wá ń tì ọ́ báyìí.
Now. أتنسى أن قوتك تصدت وتصنع ضعفة على أنت تعلم.
Afẹ́ ẹlẹ́gẹ́ aláwo ni ọmọ anabi Adama ọkọ̀ọ̀kọ̀ ń bẹ lọ́dọ̀ nísìn, ó lè bẹ láti eré kínní ni àwọn kan bẹ níyìn nísìn, ó lè bẹ láti yàyín bọ́ọ̀lù lẹ̀ tọ́ lóye tó dúró máa bá ń sọ. Ìjọ kan ń bọ̀ wá sí báyìí, òkúta tí ń bẹ lójú ọ̀nà wọn àpé ẹjẹ́ abá yín mu wọn ọba bọ́ wọn tó bá fi lè tẹ̀ báyìí ó sì ṣubú. Èyí ti fi wú òkúta òun gbá bọ́ọ̀lù rí àlìkíyàmọ̀dé nù. Nígbà tó ń bẹ lọ́dọ̀ tó bá tètè sí lọ́hùn bọ́ bá wá di jẹ̀kújẹ̀kú ṣé náà lọ́ fẹ́ sí lọ́hùn. Ẹ̀ ń jẹ̀mọ́ ọ̀rọ̀ Anábì Yusuf mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ká tó wá ṣàdúrà.
عليه الصلاة والسلام.
Item mẹ́ta la ní nísìn afẹ́sí ọ̀rọ̀ Anábì Yusuf mo fẹ́ kẹ́ ẹ gbọ́ pẹ̀lú àwọn ọba kan rẹ̀. Ìwọ táwọn ọba kan rẹ̀ bá ń dààmú rẹ̀ mọ́ sí pé o Anábì Yusuf ò sí pé bí wọ́n ti wàhálà rẹ̀ tó, bí wọ́n ti dààmú Yusuf tó, wọ́n lọ jù sí kànga gbogbo ẹ̀ ni wọ́n ṣe pé àníbi tó olóò ò ní débi ọ̀hún lọ́sẹ̀ ọlọ́ kò sì ṣe pé ìwò wọn náà ni. Àwọn mọ́kànlá wọ́n wá dáwọ́jọ lóhùn lérí torí méjìlá ni bàbá wọn bí. Ànábì Yakubu ọmọ méjìlá ló bí, ọkùnrin ní gbogbo wọn, ọkùnrin ní gbogbo wọn. Làbá mi ń pé sẹ̀mí tán bí kéèdì abúlé Yakub bá akhahum wa kulluhum sulaha'u. Àbáni àsẹ̀mí tán abala.
Ti gbọ́ bí kéèdì abúná Yakub, gbogbo ètò táwọn ọmọ ànábì Yakubu tí wọ́n lò pẹ̀lú Yusufu, gbogbo ẹ̀ la gbọ́. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, gbogbo wọn yányá ẹni ire ni wọ́n, torí Yusufu ò ṣépèlé wọn, kò ṣépèlé wọn. Ọlọ́run sì síjú àánú wò wọ́n. Àmọ́ débi tó fẹ́ dé, ọmọ ìyá mi, bàbá ní sùúrù, ó débi tó fẹ́ dé. Ọmọ ìyá mi, bàbá ní faradà, ó débi tó fẹ́ dé. Ilé tá a ti bí ọtí ń bá ń gbóná, ọmọ kú ń bẹ lọ bùnmí lọ rẹ́ǹtì ilé.
كن حليما إذا بليت بشيء وصبورا إذا أتتك مصيبة.
Gbogbo bó ti wù kí nǹkan lè mọ́ lọ ní sùúrù, bọ́ ọ bá ní sùúrù, ọ padà jẹjà. Nígbà náà Yusufu tọwọ́ rẹ̀ tẹ gbogbo ọlá ní ń gbọ́wọ́ rẹ̀ tẹ̀ tán, ọwọ́ ní rọ́bì, ó ní wọ́ Ọlọ́run, ọwọ́ àpè Ọlọ́run ìpè qad ataytani minal mulki wa 'allamtani min ta'wilil ahadithi فاطر السماوات والأرض أنت وليي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين ذلك من أنباء الغيب نوحي إليك وما كنت لديهم إذ أجمعهم أمرهم وهم يمكرون. Ẹ wo ga Olúwa Ọlọ́run àtẹ̀tẹ́ni mìnàlì múlíkì, wọ́n padà débẹ̀ torí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ wọ́n padà dìde lórí iṣẹ́ à. Wọ́n rà fa àbàwẹ́yẹ alàlà àríṣi wọ́n kàrú làwù sùjàdán ìtọ́lọ́hún rí padà ṣẹlẹ̀. Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ padà dìde lórí iṣẹ́ à. Ọ̀tẹ̀ wọ́n bá òfin sọ̀rọ̀ pé ní mo rí àwọ̀ 11 àtòrùn àtòṣùpá ìtọ́ dá wàhálà lẹ́sìn Yusuf lọ́rùn. Ó sùn náà lọ́lọ́run pé wá. Ó ní bàbá mi Ànábì Yakubu ní naam. Ó ní oorun tí mo sùn yìí, mo róòrùn, mo sì róṣùpá, mo wá ra àwọn àràwọ̀ 11, èyí ń já wọn ọba kan rẹ̀ 11, ìrì tí ń rí wọn, gbogbo wọn á fẹ́rí kanlẹ̀ fún báyìí. Ra'aytuhum li sajidina. Ìrì tí wọ́n sì rí wọn, mo rí wọn pé wọ́n fẹ́rí kanlẹ̀ fún báyìí ni. Ànábì Yakubu ní káì káì la takisuziru yaka ala ikhwatika fayakidu laka kaidan inna shaytana lil insani aduwwun mubin. Ànábì Yakubu ní dákẹ́. Àṣẹ ìyáálé ìyá rí osùn, òun òsùn ń gbọ́n tí wọ́n ń wí. Ń gbọ́n tí wọ́n ń wí. Àwọn mẹ́wàá ìyá kan ló bí wọn. Yusufu àti Bunyamin ìyá kan ló bí wọn. Ẹ á padà bọ́ síbẹ̀ dáadáa tẹ́ gbọ́ dáadáa. Wọ́n táwọn ọba kan rẹ̀ bá ń dààmú, má ṣe pé ń bọ̀ Ọlọ́run rí pé ń lé baba ànábì wọ́n wulẹ̀ pa ni. Ọlọ́run ní jáde máa lọ. Ànábì nufa Ọlọ́run ní jáde máa lọ. Ànábì wa wo Mọ́kà báyìí nígbà tí ń lọ, ó wo Mọ́kà báyìí pé ah, ìlú mi níbi wọ́n bí mi sí, Ọlọ́run ní máa lọ. Bárabá ní ọ́n lé bàbá rẹ kú mbẹ́, bílẹ̀ bàbá rẹ bá gbóná mọ́ kú mbẹ́, ọkọ̀ rí lè ya, bílẹ̀ ya náà bá dẹ́ ọkọ̀ lọ gbálé. Ọlọ́run bá kí ọ̀rọ̀ àgbà self-contained wà ń bẹ̀ máa wá wò wọ́n. Bọ́ bálágbára àti gbé màmá rẹ wá máa gbé wọn bọ̀, ẹjọ́ wà nínú self-contained. Máa tọ́jú ìyá rẹ, kí ni wọ́n jẹ, kí ni wọ́n mu, ọ̀hún gbóná nù. Ẹ yà ṣe tẹ́ kó lé pẹ́ kò sí nǹkan kan. Àwọn àbúrò wa kí wọ́n bá tún rí ibi gbé ni. Kọ̀sẹ́ntì ò ní tiẹ̀ la. Gbogbo.
Gbogbo bó ti wù gbọ́dà anabiwa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ah, mo rò pé yóò mú ẹ dáadáa ni.
Sallallahu alayhi wa sallam.
Anabi ní báwọn ẹbí rẹ̀ ogbóúnjẹ dé, ọ̀wá ń fáwọn ẹbí rẹ̀ pé ìyá kínní, ẹ dákun ẹ gbà ráìsì yìí ni, ìyá kínní, ẹ gbà sẹ̀mó yìí ní 10 kg, ẹ dákun bọ́lọ̀ bá tún bà sí rí káwé tó tán. Lójú rẹ̀ náà wọ́n ti wọ́n ń kí ọ̀bẹ bọ̀ sẹ̀mó pé sẹ̀mó eléré ibú, sẹ̀mó eléré ibú wo ló ń fún wa, wọ́n sì ń tú dànù báyìí. Anabi ní ò gbọ́dọ̀ bínú, bọ́lọ̀ bá kí ọ tún gbé mi fún wọn. Ẹ dákun, mélòó nú wa ló lè ṣe sùúrù? Èèyàn lọ Mọ̀lété, ó kó lọ Mọ̀lété nítorí ńlọ kọ́ ọ́sítẹ́ẹ̀lì, wọ́n wá ṣe gbogbo wàhálà wọ̀nyí, ó funfun dé bí àfin, ọwọ́ awọ ẹ̀ bọ́ léwẹ̀ ọwọ́ àlọ́ fowó ìra nǹkan wá ń wá ń fún wọn, wọ́n wá kọ̀ bọ̀ lójú ẹ̀ pé ọmọ sẹ̀mú eléré ibú wo ní fún wa, láìsí ìṣòwò ní fún wa, tá ń lè ṣe sùúrù rẹ̀ àfẹnirọ́ ń bá kú.
Allah.
Gbogbo ẹ̀ lọ́wọ́ àṣẹlẹ̀ sànàbí, ó sì wẹ̀kún já, ó ní sùúrù rẹ̀.
Allah Allah.
Bí ti bàbá wa Aláàjì àgbà ti rí Ìlọrin náà nù.
Rahimahullah.
Gbogbo tí lọrin sọ sálàjì àgbàlá abọ́ fẹ́ nìkan lẹ́sìn. Gbogbo ẹni ọ̀sà ìdá sí bàbá tí bàbá ọ̀sà ìdá sí wọn, gbogbo ẹni gbogbo gbogbo àwọn tí wọ́n sa iṣẹ́ mọ́jú. Ipò wọn wá ní kẹ́nìkan wá kọjá ń ta Aláàjì àgbà wò sọ gbàriwo. Ńgbà tó ń débẹ̀, ọba bàbá ń bá kórè tí bàbá tí wọ́n káwọ́lé bá kórè tí wọ́n ń wò sàlẹ̀ báyìí, ọwọ́ agbókè wá, Aláàjì Kamaru dákun yááfì mi o, èmi ò sí nínú wọn o. Wọ́n ní àwa kọjá ní ìta sàmọ́jú ọ̀dà, wọ́n ní ká wá wò ní pé ṣé wọ́n gbẹ́kún àbí wọn ò ní gbẹ́kún tá a bá wà nù, àmọ́ yááfì mi o. Ẹ wò nǹkan, bàbá ní sùúrù púpọ̀, bọ́ bá ti ní sùúrù ayé rẹ̀ ó sì dáa.
Allah.
Ìtẹ̀ wá fẹ́ bọ́ lára yìí.
اسمع عن قصة يوسف.
Ọmọ ìyá mi, tẹ́tí kọ́ wá gbọ́ ìtàn Nábì Yusuf.
وجاءوا أباهم عشاء يبكون.
Ńgbà wọn han Yusuf lè mọ̀ tán, gbogbo wọn wá dé. Àsìkò ìṣáàyè ni wọ́n dé, àwọn bàkan rẹ̀ mọ́kànlá yòókù wọ́n wá wádùn ànábì Yakubu, wọ́n wá ń sunkún.
قالوا يا أبانا.
Wọ́n ní wọ bàbá wa.
إنا ذهبنا نستبق.
Ẹ̀hìn.
فتركنا يوسف عند متاعنا.
Ìwọ bàbá wa, ńgbà tá a ní kó jẹ́ kí Yusuf ó tẹ̀lé wa, títẹ̀lé tó tẹ̀lé wa, ńgbà tá àwọn ń da àwọn ẹran tó wọnú igbó lọ, à ń lọ lé wọn sí ojú ọ̀nà padà, gbogbo ibi tá a kó àwọn nǹkan wa sí, aṣọ wa tá a wọ̀, àwọn kìíní fìdí bọ́tù tá a fi mú mi gbòǹgbẹ́ bá dé ibi tá a kó sí, àjẹ́ kó wọ́n máa tẹ̀lé wa wọnú igbó. Àwa ní kí Yusuf ó jókòó ti gbogbo ẹrù wa, àmọ́ bí a fi Yusuf sí náà.
فأكله الذئب.
Ìwà Nábì Yakubu, ìkòkò pa Yusuf jẹ.
وما أنت بمؤمن لنا.
Àmọ́ ìwọ Nábì Yakubu ò ní gbà wá gbọ́.
ولو كنا صادقين.
Kọ́dà bó ṣe pé òdodo náà là ń bọ́ sọ yìí nísìnyí, ò ní gbà wá gbọ́ ìwà Nábì Yakubu. Ànábì Yakubu ń wò wọ́n.
يبكون كذبا.
Ẹkún ọ̀rọ̀ ni wọ́n ń sun.
ومعهم ذئب.
Bó ti ti kíní wọn bọ̀ ọ́nù sọ pé ìwọ náà gbọ́ ọ, ntí ìwọ náà wí ìwọ náà gbọ́.
ومعهم ذئب.
Wọ́n má àhọ́n zihibu. Ńgbà wọn wá sun kó bọ̀ lọ́dọ̀ Ànábì Yakubu tí wọ́n wá rojọ́ ọ̀rọ̀ yìí, ìkòkò kan sì ń bẹ pẹ̀lú wọn, wọ́n mú dání.
أخذوه قهرا.
Ìkòkò tí wọ́n mú dání yìí, wọ́n jẹ́ nípa mú ni.
فقال لأبيهم.
Wọ́n wá sọ fún bàbá wọn.
يا أبتي.
Ìwọ bàbá wa.
هذا ذئب الذي أكل ابنك يوسف.
Ìwọ Ànábì Yakubu, ìkòkò tó ń wò yìí, òun ló pa Yusufu jẹ.
فقال يعقوب.
Ànábì Yakubu wa ń dá wọn lóhùn.
ادن مني أيتها الذئب.
Ayatuwa zibu nàbí ayatuwa zibu, ewu mọ fẹ́ mú.
ادن مني أيتها الذئب.
Ṣé ayatuwa ni ó jẹ ni àbí ayatuwa zibu? Ẹ̀yin àfọ̀nàwọ̀ ẹ̀yin dá.
ادنو مني أيتها الذئب.
Kò gbọ́dọ̀ jẹ́ àyàtú àzíbù tí wọ́n ń wíwùn. Udnu minni, udnu minni ayatu azibu. Ìwọ kókò yìí súnmọ́ mi, kò gbọ́dọ̀ jẹ́ àyàtú azibu.
ادنو مني أيتها الذئب.
Orí pé ń kọlu àwọn ẹlẹ́nu tiẹ̀ kọ̀ rọrùn. Udnu minni ayatu azibu.
ادنو مني أيتها الذئب.
Nbọlẹ̀ yà ayà náà ló tún nbọlẹ̀ wà ayà sí.
ادنو مني أيتها الذئب.
O tún wá sáré wí ayatu azibu. Ẹ mà pé sẹ́mi kéwù ni.
أكرمك الله.
Anabi Yakubu ní wọ kókò, udnu minni, súnmọ́ mi ní. Ẹ wà wá anabi Ọlọ́run. Ìwọ kókò súnmọ́ mi ní. Ìkókò ó sì súnmọ́ anabi Yakubu.
لما أكلت ولدي.
Èéṣe tó fi pa ọmọ mi?
وقرة عيني.
Èéṣe àrítutù ojú mi, èéṣe tó fi jẹ́?
فأنطق الله تعالى الذئب.
Ọlọ́run wá fún kòkò lọ́rọ̀ sọ. Ọlọ́run ní kí kòkò sọ̀rọ̀.
فقال معاذ الله.
Ìkòkò ní wà anabi Yakubu tó tó fún Ọlọ́run.
يا يعقوب.
Ìwọ anabi Yakubu.
أقسمت بالذي اصطفاك نبيا.
Ìkòkò ní sọ̀rọ̀ yìí o, ó ní aksamtu.
بالذي اصطفاك.
Aksamtu billasi stọfaka nabiyan. Ó ní mo búra ìwọ anabi Yakubu pẹ̀lú Ọlọ́run tó sà ọ́ lẹ́sà pípọ̀ ọmọ ajá nàbí òun.
ما أكلت لحما من لحومي.
Ìwọ anabi Yakubu, ẹran kaba yìí ìjẹ lára Yusufu.
ولا غيد دم من دمي.
Ẹ̀jẹ̀ tí ń bẹ lára nàbí Yusufu gẹ̀ẹ́ kaba yìí ń mú.
فإن لحوم الأنبياء حرام لنا.
Torí pé ẹran àwọn ànábì Ọlọ́run, ìwọ ànábì Yakubu, ẹran yín èèwọ̀ ní fáwọn ẹranko àgbọ̀dọ̀ jẹ.
ولا تأكل الأرض.
Báwo ti gbọ́dọ̀ jẹ́ àwọn ẹranko, ilẹ̀ ẹlẹ́ ò gbọ́dọ̀ jẹran ìyẹn ànábì Ọlọ́run.
ولا حيوان.
Àwọn ẹranko ò gbọ́dọ̀ jẹ.
فقال يعقوب.
Ànábì Yakubu wá wo ìkókò báyìí, ànábì Yakubu sọ̀rọ̀.
من أين جئت؟
Ọ̀dà ìwọ kókò, ńbo ló ti ń bọ̀?
وإلى أين قصدت؟
Ńbo ló sì ń lọ?
فقال الذئب.
Ìkókò ní wà ànábì Yakubu.
جئت من أرض بلدي.
Ẹ̀hẹ́n.
وقصدت إلى كنعان.
Ó ní ń bọ̀ láti ìlú wa, ìyẹn wá lọ Kànáánù, Kànáánù, ilẹ̀ Kànáánù ní ń lọ.
وقصدت إلى كنعان لأزور أخا لي في الله.
Lé àzúrọ̀ àkálí fìlọ́ọ̀ì ìtì wọn bá lọ lẹ Kànáánù ni pé ọmọ ìyá mi àti rí i pé ìwà ń wá lọ nítorí tọlọ́hun. Bọ́ba báyàn sọ̀rọ̀ ẹ bá sí nítorí Ọlọ́hun. Ìkókòrò lòun wọ́n ọmọ ìyá àwọn lọ nítorí Ọlọ́hun yìí.
الله.
Bọ́ba báyàn ṣe bá sí nítorí Ọlọ́hun. Bọ́ba báyàn ló gbà ló nítorí Ọlọ́hun. Bọ́ba múyàn lọ́rẹ̀ mú lọ́rẹ̀ nítorí Ọlọ́hun. Ó ní wọ́n máa yá mi lọ ní nítorí tọlọ́hun ńlọ wò.
فلما دخلت مصر.
Ó nígbà tí wọ́n ń bọ̀ tí mo wọ̀ lu Mísírà, Masar, Káyọ̀nù o, ńgbà mo wọ Masari.
أخذوني قهرا.
Làwọn àwọn wọ̀nyí, àwọn tó fokùn sí lọ́rùn wáwájú rẹ̀ yìí, wọ́n wá mú mi tipa, wọ́n lé mi mú.
يا يعقوب.
Ó ní wọ Yakubu.
إن أكلت يوسف.
Bọ́ba ṣe pé mo bá pa Yusufu jẹ bí wọ́n ti rojọ́ mọ́ mi yìí.
أهلكني الله.
La ilaha illallah. Ẹ wo ìkókò, ẹ wo ẹranko tí ń búra. Ah, ìbúra ń bẹ lọ́dọ̀ ọmọ ànábì Adama. Báwo bá búra ní? Wàláì mo búra pẹ̀lú ojú tí mi gán ní ànábì báyìí, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ti rí. Ọlọmọ kàníbà. Ó sì débi tí wọ́n sin ànábì sí.
Asalaamu alayka ya Rasulallah, asalaamu alayka. Ó kí gbogbo wọn tán kọ́ra nẹ́bí o. Àwọn ni wàláhì pẹ̀lú ojú mi méjèèjì tí mo gán ní ànábì ń gbà mọ́ lọ Mákà báyìí, mi búra ànábì olórí èèyàn pupa ní àbí èèyàn dúdú. Ìkókó ní bàbá sọ pé mo bá pa Yusuf jẹ.
Ahalakani Allah.
Kọ́lọ̀ wọn pa òun rẹ́.
Kama halaka al-umara fi akhir zamani.
Bọ́n bá pa Yusuf jẹ ìwà nẹ́bí Yakubu, kọ́lọ̀ wọn pa òun rẹ́ kọ́ ba tòun jẹ bí ó ti ba tàwọn aláṣẹ jẹ́ bọ́bá dìgbẹ̀yìn ayé. Ṣé ń bàjẹ́ àbí ó bàjẹ́ nísìn? Ṣé gómìnà wa tó bẹ̀ kọ́ wá rìn yá yìí? Aláṣẹ wo ló tó bẹ̀ kọ́ wá rìn kọjá yá yìí? Gbogbo kìíní mọ́sá àwọn ìyá wọn làwọn èèyàn ọ̀rà wọ́n mọ̀ lẹ̀ mọ́ wọn ni. Oníbọ́lọ̀ wọn ti ba tiwọn jẹ́ ọba dìgbẹ̀yìn ayé.
Ya Yakubu.
Kò tún dákẹ́, ìkókò ní ìwà nàbí Yakubu.
Inna akalitu Yusufa.
Bọ́bá jásíkè mo bá pa Yusuf.
Ahlakani Allah.
Kọ́lọ̀ wọn pa àwọn rẹ́.
Kama halaka al-ulama fi akhir zamani.
Kọ́lọ̀ wọn pa àwọn rẹ́ bí ó ti pa àwọn àfa rẹ̀ ọba dìgbẹ̀yìn ayé. Ó débẹ̀ ní sàbí ó débẹ̀. Àwọn àfa làwa ń rí mọ́ńdà ńlá. Àwa ń béèrè pé àfa kìíní ni wọ́dà ẹ̀dá kúlẹ̀ àwọn àfa yìí ṣe. Ọmú méjì gbòdògbà ni wọ́n bá lọ́wọ́ wọn. Gbogbo wọn ti á rí. Èéṣe eléyìí kí ló dé? Àáfàá ni odidi òkú ni wọ́n ká máa lọ́wọ́. Ọ wàá fi ṣe àsun ni. Ṣé nǹkan òde? Ọwọ́ àdìpá àwọn travel báwọn ọlọ́pàá bá wá tí wọ́n bá dá yín dúró báyìí lọ́nà Àbújá, tí wọ́n bá wọnú mọ́tò báyìí, mo ti dírẹ́sì yìí nísìn, wọ́n ti mọ̀ pé àfa lè mi. Ṣé ẹ wá rí? Wọ́n wà ní, do you have hand luggage? So ní oníbáàgì? Bẹ́ẹ̀ ni, báàgì mi méjèèjì wà lẹ́yìn. Come down, come down. Àáfàá ni wọ́n ní sọ̀kalẹ̀ wọn o. Gbogbo àwọn èèyàn yòókù wọn láì wọn ò ní wo báàgì tiwọn. Àáfàá lọ dáràn. Èyí tí ń wo tiwa lọ́nà Èkó, gbogbo wa báyìí, báàgì yàyà wọn kọ́ gbé ní máa tù mọ́ ní máa tù. Nígbà tó túnú báàgì yàyà tó kan tíra tó sùn, ó ní abeg put that one aside. Ó wo tíra lọ́sàkàn bíi ti báàgì yàyà. Nígbà òkú báàgì tèmi, mo ní ọ̀gá, èmi ọ̀gá ni báàgì tèmi lọ fẹ́ tún. Ó ní aláàjì no worry, akànfẹ́ check náà ni. Ntu ntu, mo ní máa tú lọ sàlẹ̀, tú dé sàlẹ̀. Àmọ́ tọ́lọ̀ ń bá lọ́kọ́wọ́ rí ọkàn ó tọ́ sọdún pé mọ́sánìyàn máa tú. Báàgì àwa àfa làwa dáná láyé. Sọ̀rọ̀ táwọn àfa wa bàjẹ́ àbí ọ̀bàjẹ́. Àfẹ́ ẹlẹ́kẹ́ ń jẹ́ wọn àná, báwọn ọlọ́kọ̀ bá ra wọn àfa wọn ní sàlámà ẹ máa lọ àfa wọn dà wá dúró nísìnyí. Ẹ park park very well. Nígbà wọn ti rí i pé gbogbo sẹ́ẹ̀bù ọwọ́ àwọn àfa ló wà nísìnyí. Káfọ́ ọmọ béèrè pé sẹ́ẹ̀ ní tòmátò, àwọn aráńpé tìmátì bò lọ mándéètì wọ́n lé kalẹ̀ ní lọ́dọ̀ àwọn Haúsá ní ẹ̀yin ò tiẹ̀ ẹ̀gbẹ́ slang. Mo ní irú ewo ni tún ni àní ọkàn èèyàn. Mo ní mo yá kíkì ọkọ̀ náà wọn ò ní bá èmi rẹ ní. Kí lẹ́ wàá fi ṣe?
La ilaha illallah.
Ṣe ní bọ́ọ̀lù? Bọ́ọ̀lù àti ń ṣe wọ́n tà ń ṣe bí ọmọ bámúdú ìlọ́wọ́ fẹ́ rà. Aláyẹ̀ ẹ̀yìn tí ẹ̀ gẹ́ẹ̀tì orí ló ń jẹ́ bẹ́ẹ̀. La ilaha illallah. Afẹ́lẹ́gẹ́ agbárí èló lẹ́wọ̀ ara 20,000. Ẹ wọ gbogbo tọ́lọ́hún kójọ sínú agbárí. Gbogbo tẹ̀ ń ṣe láyé bí n ti ṣe yìí, gbogbo information bí n ṣe ń rí ṣe inú agbárí ni ti ń wá. Gbogbo bí n ti ń sọ̀rọ̀ yìí, control ẹ̀ inú agbárí ni ti ń wá.
La ilaha illallah.
Bọ́ bá sì jókòó tọ́ba wù lọ́ba yìí, wọ́n nìkan tọ́ba ṣe lẹ́yìn. Ọdún 14 ní tá à ń gbé Rasaki afẹ́lọ́ bí ní maternity.
Níjọ́ náà làwọn Aláàjì dé, èmi mo kọ́kọ́ rí wọn lójú wọn, wọ́n wọṣọ white. Ẹ wo ọ̀rọ̀ 30 something years ní rántí ibi tó jòkó inú ọpọlọ lọ́wà. Eré òun náà lẹ́wà ń tàn 20,000 ládùúgbò gbogbo tọ́lọ́run dìjọ́ ọbẹ̀. Ká di òkú, ká pọ́ dàsùbà ká tó sin, kó sì dàsùbà ká wọlé, ó di ìyá o, kò sókù mọ́, wọ́n gbé lọ́dọ̀ ní. Àdúgbò wo ni?
Ya Yaqub.
Ẹ sọ̀rọ̀ náà.
Akramakallah. Ya Yaqub.
Kéèkà yìí ni kéèkà. Àdúgbò wo wọ́n ti gbé òkú lọ? Àdúgbò wo? Ah ah, ǹjẹ́ Ọlọ́run, ǹjẹ́ alikiyama, la ilaha illallah, nǹkan bẹ́ẹ̀ o. Ah, nǹkan bẹ́ẹ̀ o, ìyálà yìí àṣírí ó tún jọ alikiyama.
Allah.
Àfọlọ́jẹ.
Akramakallah.
Ó ní wọ Yakubu.
In akalitu Yusufa.
Bọ́bá jásí pé mo pa Yusufu jẹ.
Ahalakani Allah.
Ìwọ Yakubu, kọ́lọ̀ wọn pa òun rẹ́.
Kama halaka al-aghniya fi akhir zamani.
Kọ́lọ̀ wọn hàlákà àwọn, ìwọ Yakubu tó ń bá pa ọmọ rẹ jẹ, kọ́lọ̀ wọn hàlákà àwọn bí ó ti hàlákà àwọn olówó bọ́bá dìgbẹ̀yìn ayé.
Allah.
Ṣé kò tí máa rí wẹ̀ nísìn? Ọ̀pọ̀lọpọ̀ olówó tá à ń pè lólówó olówó olówó, gbèsè báńkì ní ọ̀pá wọn. Owó báńkì lẹ́lòmí ń lọ ìyá ti ń ná tá à ń pè á ó ní ìyá ńlá yìí owó, gbèsè báńkì ń bẹ lọ́rùn wọn. Ọlọ́run wá yẹyẹ wọn àbí ọ̀yẹyẹ wọn.
Ya Yaqub.
Ẹ dákun, ẹ kíbò sí Ọlọ́run.
Allah.
Ó ní wọ Yakubu.
In akalitu Yusufa.
Bọ́ bá ti gé mọ́ bá pa Yusufu.
Ahalakani Allah.
Ọlọ́run kọ́ hàlákà òun.
Kama halaka al-fuqara.
Bí ó ti hàlákà àwọn tálíkà.
Fi akhir zamani.
Bọ́bá dìgbẹ̀yìn ayé, gbogbo ẹ̀ ní ó túmọ̀ o, gbogbo ọ̀rọ̀ tí ń sọ yìí ní ó túmọ̀ rẹ̀. Ọlọ́run kọ́ hàlákà òun bí ó ti hàlákà àwọn aláṣẹ. Ọlọ́run kọ́ hàlákà òun bí ó ti hàlákà àwọn àfa. Ọlọ́run kọ́ hàlákà òun bí ó ti hàlákà àwọn olówó. Ọlọ́run kọ́ hàlákà òun bí ó ti hàlákà àwọn tálíkà. La ilaha illallah. Bàbá Tinubu,
Rahmakallah.
Ọlọ́run kó ṣàánú bàbá ń bàbá òun wá fi rí ọ, bàbá òun wá fi rí lu bábu àyà ni. Wọ́n ti bà ayé Nàìjíríà jẹ́ kí bàbá Tinubu tó dé. Nàìjíríà wà ní kómà ńgbà tí Buhari olóko mi ń rúlu wa lọ́wọ́, ọ wà ní kómà, kò lè sọ̀rọ̀. Ńgbà bàbá Tinubu dédé, stroke mú apá, ó mú ẹsẹ̀, ó mú etí, ó mú ojú. Bàbá ń bẹ lójú kan, wọn ò lè rìn mọ́. Ìgbà tí bàbá Tinubu dé nù, ó lè wà nínú wọn kó ṣe báwọn ni wọ́n jọ ń ṣèjọba Nàìjíríà bọ̀ láti ilẹ̀ o tí ò ti di pírẹsidẹ́ǹtì, àmọ́ wọ́n ti bà ayé Nàìjíríà jẹ́, Nàìjíríà ti kú sọnù kí bàbá Tinubu tó wá gbà yìí. Bàbá náà yá lórí méjì, ó ti mọ̀ pé òun ti ferí sọ ná, kọ̀ wá lórí méjì, ẹ̀ fọkàn balẹ̀. Àwa fọkànbalẹ̀ títí lérí ilẹ̀ ẹlẹ̀ yá àríbi tá a fọkàn sí mọ́.
Faqala Yaqub.
Ẹlẹ́pẹ̀ẹ́ ní la ilaha illallah.
La ilaha illallah.
Ẹ̀rú ẹlẹ́ẹ̀kejì kójú yìí lọ.
La ilaha illallah.
Ẹ wá gbú ẹlẹ́ẹ̀kẹta bí kọ́lọ́ wọn dá wa lóhùn.
La ilaha illallah.
Ẹ wá dákẹ́. Ìkókò tún wá dákẹ́, ó ní wọ Yakubu.
Faqala Yaqubu.
Anábì Yakubu wá dáhùn.
Wa kayfa hilakuhum.
Àwa débẹ̀. Anábì Yakubu ni òun búra látàárọ̀, òun pé kópa ọrẹ́ kópa ọrẹ́. Kayfa hilakuhum, kayfa hilakuhum.
Hilakuhum.
Bóun lọ́lọ́run ó ṣe pa wọ́n rí àwọn tó kà á lé wọ̀nyí.
فقال سيبقى الأمراء بلا إمارة.
Ẹni ẹ bọ́lá wọn ó ṣe pa wọ́n rí ọmọ ní Yakubu, àwọn aláṣẹ ọkàn máa jẹ́ aláṣẹ ni, wọn ò ní ní ìmọ̀,
لا إله إلا الله.
wọn ò ní lápọ́nlé la, ẹnu wọn ò ní kàlù. Sẹ́nu wọn kàlù nísìn, sọ́lọ́ wọn ò ti pa wọ́n rẹ̀, sẹ́nu wọn kàlù, sẹ́nu wọn kàlù.
الله.
Àwọn aláṣẹ o. Ẹ̀hẹ́n.
ويبقى العلماء بلا ورع.
Ó ní bọ́lá wọn ti pa àwọn àfáà rẹ̀ tí wọ́n ní bọ́lá wọn ti pa wọ́n rẹ̀ wọn. Ó ní àwọn àfọ́ wà á pọ̀, àmọ́ wọn ò ní bẹ̀rù Ọlọ́run pẹ̀lú tí wọ́n máa jẹ. Gbogbo bí owó bá ti lè wá kọ́ wá ni, kò ní sálásà jẹ́ nínú wọn. Ẹ̀ ń sọ̀tàn fún yín pé bàbá wa lé Abíkan, bàbá wa Asheikh Ahmad Rifai Abikan.
رحمه الله.
Gọ́fúnà kan kọjá lọ, wọ́n wá ń sọ fún pé wàlíyé Ọlọ́run kan sì ń bẹnu lé ní Your Excellency. Ah, ó sì tọ́nu padà, ó sì yabẹ̀. Bàbá ṣàdúrà fún wọn tán, ó wá gbé 5 million. Bàbá wa ní èló nù? Wọ́n ní 5 million. Bàbá lé Abikan ní ah, bó ni wọ́n ti ṣe? Ah, bó ni wọ́n ti ṣe? Bó ni wọ́n ti ṣe léyìí? Gbogbo eléyìí ò ní jẹ́ ẹ̀rọ náà lọ́wájú Ọlọ́run. Ẹ ah, ẹni ọlọ́ọ̀ fáwọn míì tí àtún tí wọn ò rí ṣe bíi tiwa báyìí. Bàbá ò gba owó òun. Ọba sọ wa ni àwọn èèyàn wọ́n wàá múra gọ́vnà ẹ tẹ́wọ́. Yá hayọ̀ká yóò lè ní gbogbo wa. Irọ́ ni.
سيبقى العلماء بلا إمارة.
Sayabukọ́lé ọlọ́mọ bílá ìmára. Ó ní bọ́lá wọn ṣe pa wọn lẹ́ni pé yóò wá sí àwọn àfọ owó àwọn kò ní sálásà jẹ́ nínú wọn mọ́, ìjẹkújẹ ni wọ́n máa jẹ.
لكنهم جلسوا.
Ẹ̀ẹ́n, ìfẹ́ yà ni.
أكرمكم الله.
Dúró kí n tó bọ́rọ̀ yìí délẹ̀ ká tó ṣàdúrà. Gbogbo ẹni bá wá lálẹ́ yìí tójú bá kán ọ̀tá yọ tó jẹ́ àṣàdúrà sọ ma pé ó kogún àbókù 19, ǹjẹ́ ó gbà tán? Ǹjẹ́ Ọlọ́run sọ fún ọ pé ọba wa gbà tán? Ọgbà 10 afẹnú ẹ̀ sọ̀rọ̀ lónìí, ǹjẹ́ ó gbà 19 àbọ̀gbọ̀n tó àbí ogún yòókù? Ẹ jẹ́ àṣàdúrà dìde ni o. Àmọ́ ẹ jẹ́ ń ṣe lọ́nsìn mi tí mo fẹ́ ṣe náà, ń bá ṣe lọ́nsìn tán wọ́n sọ̀tàn yí parí, á wà ṣàdúrà. Mo sọ fún yín pé owó ẹ́ńjìnì wa tẹ̀ ń dá tọ́rẹ́ yìí lẹ̀ ń dá àti yọ 100,000 àwọn àbátọ̀ yọ ni. Wọ́n lọ ṣètò àwọn ọ̀gá ọlọ́pàá. Ọlọ́run ṣe dára fáwọn ọlọ́pàá púpọ̀. Ẹni ọmọ ẹjọ́ lọ yóò san o, ẹni alọ́ fẹjọ́ ẹ̀sùn yóò san o. Ẹ dákun ẹ wo nǹkan. Ẹni wọ́n tì mọ́lé yóò sanwó kó tó bóde. Ẹ̀yin tẹ́ ẹ lọ́ọ́ gbà á lẹ̀ ẹ sanwó.
Ọ̀rẹ́ aráàlú sì ni wọ́n.
Tóun ti bẹ́ẹ̀ náà ọ̀rẹ́ wa sì ni wọ́n. Policeman is our friend. Ẹ wo nǹkan níbi tá a lo Nàìjíríà kanu tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí yìí hùn, tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí. Torí náà owó ẹ́ńjìnì wa wá rìdíùsì, ọjà wálẹ̀, ìwọ̀n jẹ́ 547. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 647 ni, ó wá jẹ́ 547 àti yọ 100,000 àlò torí ìfọ̀kànbalẹ̀ gbogbo wa náà ni.
Allah.
Ìfọ̀kànbalẹ̀ gbogbo wa ni. Ṣe é mọ̀ pé bí ìbá ṣe páànù Ọlọ́run ẹ ti máa gbúrò wọn, ẹ ti máa gbúrò wọn, wọ́n ti máa wọn kó ti máa lọ àwọn àlejò ti wà láàrin wa. Wọ́n nà ẹlòmí, ìyá rẹ̀ yóò sì kọ́kọ́ máa bá tún pé káàtà ń bá máa pé ibú báyìí náà lọ́ọ̀ sí lọ́wọ́ ni ṣé má wàá jí ọ lọ. Sọ pé ó ti rí nu. Ẹ̀ ń jàmá ẹ dá sí tọ́lọ́hún. Ẹ̀ ń jàmá ẹ̀ ní Allahu Akbar.
Allahu Akbar.
Mo sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run dáadáa ni.
Allahu Akbar.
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 Ìyá etí tó bá gbà lọ ní gbàbọ̀, ìyá pọ̀ pọ́ọ̀fù wọ́n fún wa ní 500. Ìyá ọlọ́ràá, ìyá ọlọ́ràá, ṣe rí i pé ara yín ló mú 500 wáyìí? Ìyá síkìn, ṣe mọ̀ pé wà ń bẹ̀? All right, ẹni Allahu akbar.
Allahu akbar.
Ẹ má dàníyàn. Ọlọ́run, àgbà àwẹ̀ yìí ó di 10. Nǹkan wọ́n ni, nǹkan lé ni, nǹkan dẹ̀ ni. Ẹ má dàníyàn, ẹ má rojọ́, ẹ má rojọ́, ẹ má ṣàròyé ẹ̀yàn ọmọ yìí. Ẹ má dàníyàn. Ẹ tún ní Allahu akbar.
Allahu akbar.
Ẹn tí ọba ṣe ẹsẹ tí ẹ pọ̀ mọ́ ti.
Allahu akbar.
Ẹ dàníyàn, ẹ tún máa dàníyàn. Ọlọ́run, àwa tá a gba 10 yìí, wọ́n ṣàjẹ́ àgbà gbogbo ń tó ṣẹ́kù. Má jẹ́ káfíńtà ọtí rẹ, má ti jẹ́ ọrẹ́ pakú sàárè wa nísìnyí Ọlọ́run. Má ti jẹ́ tẹ́lẹ̀ ọ̀rẹ́ sọ òkú wa nísìnyí Ọlọ́run. Má ti jẹ́ wọn ojú jígà nítorí tiwa ní sàárè nísìnyí Ọlọ́run. Àbẹ̀ ni Ọlọ́run, dákun, àlàáfíà ara wa Ọlọ́run jẹ́ ọmọ lékún.
Àmín.
Àlàáfíà ni gbogbo yìí lò wá. Ẹwà àwọn tó dúró láti gbà mo ti bẹ̀rẹ̀, wọ́n dúró náà ni. Ẹni Allahu akbar.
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 Olúwa wa.
Allah.
Ọlá oṣù yìí, ọlá àbíwọ̀ Ọlọ́run ti fẹ́ràn oṣù yìí tó tọ́ wá gbé lánàá lọ́wọ́ pé kó gbé wá bá wa.
Sallallahu alayhi wa sallam.
Báwẹ̀ arúgbó bá ń bọ̀, kàkàrí rírì ò ní múlẹ̀. Bí sàbáànù bá ń kàkàrí rírì ò ní múlẹ̀. Láàyìlá tí Ramadana bá ti ń kú bí oṣù 2 lẹ́tì máa gbọ́ pé ẹkú palẹ̀ máa rẹ̀, ẹkú palẹ̀ máa rẹ̀. Àtẹni tí ọ̀sà òsè náà tó ṣe pọ́sà náà ni ó padà pa ọ́ tó torí pọ̀ ò fẹ́ gbàwẹ̀ tó ní ọ̀sà ni yóò sì padà mú ọ. Àtòní ọ̀sà àtẹni tó ṣe pé ọ̀nà fún mi ní àyè ńgbà wọn á fún mi lábẹ́rẹ́, mọ́sáwá rí i pé ìmọ̀ nǹkan tí ń rìn bẹ́ẹ̀, dókítà wa ní ìmọ̀ jẹun dáadáa, nǹkan padà rìn lọ́nà ọ̀fun rẹ̀ náà. Ramadana oṣù gidi, oṣù tí àwọn èèyàn máa dùn, òun la gbàdé bí agbàdé yìí. Olúwa wa, wọ́n ṣàjẹ́ àgbà tán Ọlọ́run.
Amina.
Ẹni Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Bàbá wa Lájí àgbà, àáfà àgbà, ohun àṣẹ àgbáyé, gbogbo ọmọ kéwu bàbá, gbogbo ọmọ tí bàbá bí, àwọn tó ti lọ́nu wọn, gbogbo wọn pátá, òkú tiẹ̀, òkú tèmi, Ọlọ́run wọlá bá a ti pọ̀ níyì tá a sì dákẹ́ nígbà tí ẹ bá dákẹ́ nígbà tí ò séèyàn níyì. La ilaha, Ọlọ́run wọlá àṣẹ rẹ̀ tá a fi dákẹ́ báyìí, mọ́sàbá wa kẹ́ gbogbo àwọn òkú wa.
Amina.
Allahu akbar.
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 Aláàjì ó jèrè, Ọlọ́run bá wa kẹ́ bá wa gẹ̀.
Amina.
Mọ́sàbá wa yáàfi aláàjì ó jèrè.
Àmín.
Allahu akbar.
Allahu akbar.
Ẹ pé Ọlọ́run bíi kọ́ dánù.
Allahu akbar.
Ẹ wá ní la ilaha illallah.
La ilaha illallah.
Ẹni ó jẹ gbèsè nù wá yìí.
Ọlọ́run bá wa san.
Amina.
Àwọn tó jẹ wá, Ọlọ́run jẹ́ wọn wá fún wa.
Amina.
Gbèsè tá a jẹra wa làwọn ọmọ wa tá a bí, a ṣe ìyàwó fún wọn, ẹ̀ á sì gbá fún wọn, gbèsè tá a jẹra wa nù, Ọlọ́run bá wa san.
Amina.
Ẹni la ilaha illallah.
La ilaha illallah.
Má jẹ́ abímọ òṣì.
Amina.
Má jẹ́ abímọ òfò.
Amina.
Má jẹ́ abímọ tí ọmọ ṣe rí ibú bí wọ́n ti ń ṣe rí.
Amina.
Má jẹ́ abímọ táyé ń ṣépèlé.
Àmín.
Ẹni la ilaha illallah.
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 Ẹni ya hayyu.
Ya hayyu.
Ya qayyum.
Ya qayyum.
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 Gbogbo ẹ̀yin tí ẹ wá ń gbọ́ wá sí mi, bá a bá ti ń dé ta là ń lọlé, ẹ dákun kálukú yín ẹ máa lọlé, torí pé bí nǹkan bá dé, kọ̀ọ̀rà ní máa ń san jẹ́ mi, kọ̀ọ̀rà ní máa ń san. Àwa nìkan kọ́ la wà ń bí báyìí, fìjìláńtẹ́ wà ń bí táwọn àdúgbò yìí kó kalẹ̀, àwọn ọlọ́pàá wọn bẹ̀ ń bí mọ́ wàhálà rìn fẹsẹ̀ sí à ń ṣe tán, ọ̀rọ̀ máa lọ rẹ̀ jẹ́jẹ́. Ẹni yá hayyu ya qayyum, ẹ wí dáadáa. Ẹ̀yin ìyàwó obìnrin ọlọ́jà àánú yín, ọlọ́wọ̀n ní jẹ́ sọ́ọ̀tì. Òǹtajà ọ̀nrajà tí ń bẹ nínú yín, oníṣẹ́ ìjọba tí ń bẹ nínú yín, ọlọ́wọ̀n ní jẹ́ sọ́ọ̀tì. Ẹni yá hayyu ya qayyum.
Ya hayyu ya qayyum.
Ya hayyu ya qayyum.
Ya hayyu ya qayyum.
Ẹni bismillahir rahmanir rahim.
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 Olúwa wa Bí n bá ń bẹ nínú wa ń bí báyìí tó ṣe pákọ́ọ́lẹ̀ rẹ̀ tó ọkọ mọ́ eré ibu ni wọlé gbogbo àwa tá à ń bẹ ní wọlé abá àti ń pè é mọ́sà sọ́dí rírì mú tọ̀hún lọ́wọ́.
Allah. Amina.
Bismillahir rahmanir rahim.
Bismillahir rahmanir rahim.
Bismillahir rahmanir rahim.
Bismillahir rahmanir rahim.
Ya Wahabu.
Ya Wahhabu.
Ya Wahabu.
Ya Wahhabu.
Ya Wahabu.
Ya Wahhabu.
Ya Razzaku.
Ya Razzaku.
Ya Razzaku.
Ya Razzaku.
Ya Razzaku.
Ya Razzaku.
Ya Fattahu.
Ya Fattahu.
Ya Fattahu.
Ya Fattahu.
Ya Fattahu.
Ya Fattahu.
Ya Fattah.
Ya Fattah.
La ilaha illallah.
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 Ẹ ké Fatiha sínú. Èló lówó wá wá jẹ́?
Ó jẹ́ 599,500.
Owó wá wá jẹ́ 599,500. Ibi àríbádé lónìí nù, ó tún dọ̀la. Salatu Rabbi
Wa salamuhu. Salatu Rabbi wa salamuhu ala